Olúwakẹ́mi yẹn.
Kí lẹ wí mà?
Tó pa sí gangan ni.
Ibi tí wọ́n pa pásọ̀ yẹn sí ni.
Tó pa pásọ̀ yẹn gangan sí ni.
Apá ìjẹ pásọ̀ yẹn lélẹ̀.
Ni mo clean ẹ̀ lánàá, ibi tó pa sí gangan ni.
Ẹ̀yin gangan lẹ clean ní kínní, ibi tí wọ́n pààyàn sí lélẹ̀.
Wọ́n ti wá rí pé àwọn èèyàn ò jáde síta mọ́. Wọ́n wá sọ di if mountain will not go to Muhammad, then Muhammad will go to mountain. Wọ́n wá mọ̀mọ́ wá káwọn èèyàn wa mọ́nu lé, wọ́n káwọn mọ́nu church, wọ́n ń ṣe wọ́n lọ́ṣẹ́. Ètò tèní tí mo wá, tí mo gbé wá sórí afẹ́fẹ́ lónìí, ẹ̀wọ̀n ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní yàjóyàjó ni o, àmọ́ kì í ṣe ní tó bá eré wa, kódà kò gúngi àwàdà. Ọ̀rọ̀ tó jẹ́ ká máa tí ó jẹ́ ká máa ẹ̀jẹ̀ ló jẹ́ kí omi bá ọ̀rọ̀ báyìí máa gbà lójú, kì í ṣe omi, nítorí pé ọ̀rọ̀ tí kò wun etí gbọ́ ni. Ara tí igbe tá a rẹ̀ ti ń pa, ariwo tá a ti ń ké fúnra wa tipẹ́tipẹ́, òun ni tó délẹ̀ yìí o. Òun ni wọ́n ti igi náà fi ń gún ojú ọmọ Yorùbá báyìí, wọ́n fi igi gún ọmọ Yorùbá lójú, wọ́n fi igi yẹn gún wa lójú, wọ́n tún dòdò pé kílẹ̀ bẹ́ẹ̀ ṣe. Bàbá wo ń pariwo, mò ń sọ tèmi, mi lè ṣe ju tí mò ń ṣe yìí lọ o, àmọ́ ẹ máa ní bàbá wo tí ẹ pọ̀, ó ń tojú bọgbọ́n, ó ń tojú bá wo tó bá a bá dákẹ́ tara ẹni abánidákẹ́, àìdákẹ́ náà rè o. Orí pé àdákẹ́ la ṣì wà yìí, òun rèé ṣọ́ngbọ́n wọ́n gbáriwo tá à ń pa. Ìmí ló tún ṣẹlẹ̀ yìí, wọ́n tún ti kanlẹ̀kùn wọlé lọ bá wọn míì, aṣọ ti ọ̀wọ̀ fún yín lọ́jọ́ sí o tó ṣẹlẹ̀. Ìmí ló tún ṣẹlẹ̀ yìí ní abúlé Òrì ní Ọbáfẹ́mi Owódé, ìgbèríko ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ burúkú yìí tún ti ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó bani lójú jẹ́, bani lọ́kàn jẹ́. À ń pariwo àwọn agbéniṣayọ̀, àwọn agbéniṣayé, àwọn agbébọn, àwọn agbésùmọ̀mí tí wọn ò rí orúkọ gidi so mọ́ra wọn, àfàwọn orúkọ jáànámọ̀ yìí ni wọ́n fẹ́ máa jẹ́. Wọ́n tún ti wọlé o, wọ́n ti wọlé wa o. Àwọn Fúlàní wọ́n ti lọ sí abúlé Òrì nínú ìjọ Redeemed Christian Church of God, ìjọ oníràpadà mímọ́. Wọ́n wọlé tí wọ́n láàárín ní dédé àsìkò tí wọ́n ń ṣe ìsìn lọ́wọ́ ni, tí ẹnikẹ́ni ò dẹ̀ fura ipe wọ́n ń bọ̀. Kí ni wọ́n wọlé fún? Wọ́n dojú kan wọ́n ní wọ́n, ẹ má bínú, wọ́n ní wọ́n fi ilẹ̀kùn ìbọn ni wọ́n fi já ilẹ̀kùn ilé ìjọsìn, ilé ìjọsìn ni o, ilé Ọlọ́run, níbi tí wọ́n ti ń pe Ọlọ́run ọba tó dẹ̀ ń dáhùn tó ń jẹ́ wọn. Àwọn agbébọn kọlù wọ́n bẹ́ẹ̀. Ká tó wí ká tó fọ̀, wọ́n máa dá ẹ̀mí alàgbà ọjọ́ yìí, wọ́n máa dá ẹ̀mí ẹ̀ légbodò. Wọ́n sọ táyà tọmọ ẹ̀ sí kóníkólóbó, wọ́n sọ wo di gbogbo òjọ sínú ìrònú. Wọ́n tún palẹ̀ àwọn ọmọ ọjọ́ méje míì wọnú igbó lọ. Ọpẹ́lọpẹ́ àwọn tí wọ́n jẹ́ olùdóòlà tí wọ́n pe orúkọ wọn ní So Save àbí ṣé So Save àbí Save Soul ni wọ́n pe orúkọ wọn. Wọ́n náà wọn náà ni wọ́n bẹ̀rẹ̀ ìjàgùdù pẹ̀lú wọn. Kákùnrin tọ̀tọ̀ rìn, kóbìnrin ó tàtọ̀ rìn, ẹnìkan lómi láyé ẹsẹ̀ jọra wọn lọ. Mi ò ní sọ̀rọ̀ jù, mi ò ní gbé yín rìn jù. Ẹ jẹ́ kí n mú yín lọ ká lọ wo fọ́nrán yìí náà, nítorí pé fọ́nrán wà tá a máa ṣàfihàn fún yín. Kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, kẹ́ ẹ wo bí wọ́n ṣe fi ìbọn dá pátánì kúlukùlu sí ilé ìjọsìn Ọlọ́run. Ẹ já lọ, bàbá padà dé ká tẹ̀síwájú.
Ṣọ́ọ̀ṣì yìí gangan, ṣọ́ọ̀ṣì Rìdíìmù yìí, ibi tí àwọn tó ṣiṣẹ́ burúkú, ibi tí wọ́n ti wá ṣiṣẹ́ wọn lélẹ̀ nílùú Ọbáfẹ́mi Owódé Local Government ní Ogun State, ibi tí wọ́n ti wá ṣiṣẹ́ lélẹ̀.
Káyọ̀dé Olúwakẹ́mi yẹn.
Kí lẹ wí mà?
Tó pa sí gangan ni.
Ibi tí wọ́n pa pásọ̀ yẹn sí ni.
Tó pa pásọ̀ yẹn gangan sí ni.
Apá ìjẹ pásọ̀ yẹn lélẹ̀.
Ni mo clean ẹ̀ lánàá, ibi tó pa sí gangan ni.
Ẹ̀yin gangan lẹ clean ní kínní, ibi tí wọ́n pààyàn sí lélẹ̀.
Tó pa sí gangan ni. Ibẹ̀ ni ọrùn wọn wà. Pásítọ̀ Káyọ̀dé Olúwakẹ́mi yẹn, ibi tó pa wọ́n sí rè gangan ni.
Kábíyèsí Elédùmarè.
Gbogbo blood wọn ṣì rè.
Apá ìjẹ wọn sì lélẹ̀ lára ilẹ̀.
Apá ìjẹ wọn. Ibùn tẹ bá gbẹ́sẹ̀ lé táìsì dáadáa, ìyẹn jáde lánàá.
Ọlọ́run ní jẹ́ ká rí irú eléyìí mọ́ ọ.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rí i pé àsìkò lélẹ̀ fún wa láti mọ nǹkan tí à ń ṣe.
Ní Bible, fóònù, laptop, gbogbo ẹ̀ lọ gbé lọ. Gbogbo ẹrù wa náà kó lọ nínú ṣọ́ọ̀ṣì. Gbogbo òkúta kó wá ṣọ́ọ̀ṣì lọ gbé lọ. Èmi lọ mú gàrí ní sẹ́.
That means ìṣojú yẹn, ìṣẹ̀lẹ̀ yẹn ṣojú yín.
Ibi tẹ́bí àjọṣe programme ni èmi lẹ́ẹ̀dọ̀ ṣàmì owó tí mo ṣe ká lọ́wọ́ gan ẹ̀wọ̀ owó tí mo ṣe ká lọ́wọ́ rí mi tí káwó tán gan tí mo fi gbọ́ gbà gbà wọ́n ní lie down, lie down. Bẹ́ẹ̀ mi ṣe rí wọn gbà àwọn ẹ̀ Fúlàní ṣe bọ́ ní.
Bọ́ ṣe dé wọn, ìbọn lọ́ fi kọ́kọ́ kí Ẹ̀dẹ̀ ti palẹ̀kùn yín dé tẹ́lẹ̀.
Ìbọn lọ́kọ́, ìbọn ni. Nígbà gbọ́ bílẹ̀kùn bó ṣe àti ìpàlẹ̀kùn dé.
Torí pé a rí i pé apá ojú ìbọn lélẹ̀.
Bóyá wọn ló wá palẹ̀, bóyá wọ́n tilẹ̀kùn mọ́ wọn.
Àwọn ló tilẹ̀kùn.
Wọ́n tilẹ̀kùn mọ́ wọn máa yẹn ni. Torí nígbà tí gbogbo ọmọ ẹ ti jáde, èmi mo jẹ́ the third person to the àwọn méjì tó wà bí yẹn, pastor àti area pastor pẹ̀lú pastor tó pa yìí, èmi ni third person wọn. So ìgbà táwọn mẹ́tò fẹ́ wọlé padà, ọtún nípa àwọn pípì wà ń bẹ̀rẹ̀ lọ bá ọmọ ẹ ṣe padà báyìí, náà kan ìtàn lọ́wọ́ ọmọ ẹ nìyẹn. Wọ́n afẹ́gbà bí ètò jẹ́ last person ẹ̀ dúró síbi ó fi bọ̀ ẹ̀dá padà sọ́hùn.
Wọ́n tó mélòó tó wà sà?
Àwọn méje.
Wọ́n tó méje.
Méje lèmi rí.
Méje lẹ́yìn rí, bọ̀ màmá sọ pé
Àwọn méjì lọ báyìí, àwọn méjì tẹ̀lé mi.
Wọ́n jẹ́ mẹ́rin, ó jẹ́ 4 plus 7 bẹ́ẹ̀.
Méjì lọ sí lọ, méje wà ní church, 11 ni wọ́n.
Wọ́n pọ̀ nù.
Wọ́n ọ̀dẹ̀ jẹ́ kẹ́ mọ intention tó fi wá gangan.
Wọn jẹ́ kọ́ wọ́n kàn ní lie down, lie down, lie down pẹ̀lú lie down yóò yìnbọn.
Fúlàní ni wọ́n.
Fúlàní ni wọ́n, àwọn Fúlàní ẹ̀sìn ni wọ́n.
Ojú wọn wà, ó wà ókùn, wọn ò bójú.
Wọ́n fi nǹkan kan bójú.
Kankan bójú dẹ̀, white Fúlàní ni wọ́n normal.
Àwọn Fúlàní, àwọn tó ń dẹran ẹni tí wọ́n bí rí wọn, mo tẹ̀lé wọn tó ń
Ṣé ti gbọ́, ẹ̀yin èèyàn? Wọ́n ní Fúlàní ni wọ́n.
Fúlàní ni wọ́n.
So ẹ̀yin èèyàn tẹ́ ń sọ wípé kì í ṣe wípé Pé kì í ṣe Fúlàní, wọ́n ní pé Fúlàní làwọn tó wá, àwọn tó ṣojú wọn gangan lẹ̀ ń wò yìí, màmá yìí.
Mo rí wọn plain plain. Èmi ní ẹjọ́ ṣá nígbà yìí, ṣọ́ọ̀ṣì tí mo wà yìí, Fúlàní gangan gangan ni wọ́n tí mo rí wọn plain plain báyìí. Fúlàní ni wọ́n. Gbọ́dọ̀ yẹn iṣẹ́ tó ń gbó tó ń dúró tó ń wá yẹn náà lọ tún padà lọ.
Wọ́n tún padà gbọ́ nínú igbó yẹn lọ.
Inú igbó yẹn náà lọ padà lọ. So ibẹ̀ náà, ibẹ̀ làwọn sóòsè pẹ̀lú àwọn area command tó fi lọ.
Tó ti lọ ká wọn mọ́.
Wọ́n náà lọ sí hospital, wọ́n fẹ́ lọ sí hospital.
Ta ló ṣí ṣọ́ọ̀ṣì lẹ̀ tẹ́lẹ̀?
So Àgbẹ̀kọ̀yà wá, àwọn Àmọ̀tẹ́kùn wá, àwọn So Safe corps wọ́n wá, àwọn ọlọ́pàá wá, chairman local government yẹn náà wọ́n wá. So ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ gangan lélẹ́yìí. So.
Tó ẹ káàbọ̀. Ẹ̀jẹ̀ èèyàn láì ṣẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ, láì ṣe ẹ̀jẹ̀ ewúrẹ́, wọ́n fi àfihàn ẹ̀ lára ṣíà o àti ibi tí wọ́n pa wọ́n sílẹ̀ lẹ̀ o. Èèyàn là ń sọ yìí, wọ́n ti ẹ̀yìn Ọlọ́run wọ́n dẹ̀mí ẹ̀ légbodò yìí. Mò ń ké tọ̀tọ̀ fún wa tipẹ́tipẹ́ wípé ọwọ́ tó ń dùn ẹ má jẹ́ ká kì í bàbá aṣọ o. Àwọn ará bí yóò mú kínní ní kékeré. Òkè ọ̀yà là ń gbúrò wọn sí tẹ́lẹ̀ o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n súnmọ́lẹ̀ Ìgbò, à ń gbúrò wọn bẹ́ẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n máa wọlé Yorùbá. Yorùbá ṣàfihàn sórí òrùlé sùn báyìí ẹ́, nítorí pé ìjàgbùdù táwọn ará bíi ń bá kiri lórí ìkọlù sí àwọn ilé ìjọsìn kò má tí ì dópin. It's not yet over until it is over. Ṣé ẹ rántí? Ẹ gbàgbé ọ̀rọ̀, ẹ jẹ́ ń rán yín létí. Lọ́sàn-án ganjọ́ Sunday tí sì ń lọ lọ́wọ́ báyìí náà ni. Ìyàtọ̀ tó wà mẹ́ni pé òru nìkan jẹ́, ọ̀sán nìkan jẹ́. Nígbà tí ìsìn lọ lọ́wọ́, wọ́n dẹ̀ wọlé, wọ́n dẹ̀ pa èèyàn 40 ó lé nínú ilé ìjọsìn kan ṣoṣo. Wọ́n wá ṣe mass burial fáwọn innocent souls. A mọ̀ pé kí nǹkan kíkú tó pa òṣìkà, a lot àti bàjẹ́. Àmọ́ ṣé báyìí máa dákẹ́ máa wo ọ̀rọ̀ ilé lè nílùú tó lọ́ba tó níjòyè, tíjọba wà tó dẹ̀ ní òfin tí wọ́n fi ń ṣe ìlú yẹn, tá a dẹ̀ ń gbọ́ bó ń ṣẹlẹ̀ báyìí? Gómìnà wà lórí àpèrè, gbogbo ẹ̀yin serving chiefs, gbogbo yín náà lẹ́wà lọ́fíìsì ẹ̀ ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí. Àlẹ́ ẹ̀ ṣe o, àlẹ́ ẹ̀ gbóhùn wa kọ́ là ń sọ o. Àmùdí trying is not enough. It is you ẹ láti bá wa ṣe more of it, because bá a ṣe ń wo lọ yìí, ìtọ́ máa happen next, no one knows o. Ó lè jẹ́ the worst. Ẹ ṣáà gbọ́ lẹ́nu àwọn tí àwọn ará church yẹn ṣe nínú fọ́nrán tí mo ṣàfihàn fún yín, tẹ́ ẹ̀ sì ń wò lọ lórí amóhùnmáwòrán yín yẹn, tí wọ́n ṣe lálàyé fún yín pé wọ́n wọlé, ìbọn tó wà lọ́wọ́ wọn gbà kan rọ̀rùn ni. Má dùn ó wò.
Àbẹ̀ni tí ó bàbà ẹbẹ, ẹ wo ara ògiri, ẹ wo hò tí bullet tó dá sára ògiri, tí yẹn bá wọ ara èèyàn, iṣẹ́ wo ló fẹ́ jẹ́? À ń tẹnumọ́rọ̀ yìí, à ń pè ọ̀rẹ́ lọ́wọ́, ó dẹ̀ ti ń láronú o, torí ọ̀rọ̀ yóò gbójú bọ̀rọ̀ mọ́ ara. Ohun tí wọ́n ń béèrè fún, wọ́n ti ń béèrè wọ lọ́wọ́ ọ̀ràn Yorùbá báyìí. Ẹ máa pín ètò yìí, ẹ jẹ́ kó gófà kán bọ́ ara kán bọ́ alóko o, káwọn tó ọ̀rọ̀ gàngán náà máa bọ́ kí wọ́n bomi, torí pé ọ̀rọ̀ tó délẹ̀ yìí, a gbọ́dọ̀ fojú bákan wò ó. Ó ń bọ̀, ń bọ̀, àwọn náà dẹ́dẹ̀ o. Ògùn la gbọ́ yìí o, ó lè dọ̀la ká tún gbọ́ mi o, torí wọn ò dúró ajédè, wọn ò ní jẹ́ kókó síwọ́ o. Ohun tí wọ́n ń rí gbà nínú kó máa fẹ̀jẹ̀ yàn lọ́lẹ̀ kí ìràwọ̀ ò mọ́ o. Bóyá wọ́n dẹ̀ ti ní nǹkan kan tó jẹ́ pé ẹ̀jẹ̀ èèyàn ló ń béèrè lọ́wọ́ wọn, tí wọn ò dẹ̀ wá ní àwọn èèyàn nísìnyí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èèyàn wọn lọ káwọn mórí oko ní káwọn mọ́nà odò. Wọ́n ti wá rí pé àwọn èèyàn ò jáde síta mọ́. Wọ́n wá sọ di if mountain will not go to Muhammad, then Muhammad will go to mountain. Wọ́n wá mọ̀mọ́ wá káwọn èèyàn wa mọ́nu lé, wọ́n káwọn mọ́nu church, wọ́n ń ṣe wọ́n lọ́ṣẹ́. Ṣé ká wá máa gbọ́, ká wá fọwọ́ lẹ́rán, ká máa ṣe bẹ́ẹ̀ nígbà kan kò ṣẹlẹ̀ ni? Ìṣe mi ṣe wọ́n kọ́ nínú àwọn tó fara kiri tí à ń sọ pé wọ́n ń pa kiri wọ̀nyí, àmì èèyàn wá nu wọn nà ó. Àkàndínlé gbọ́ sórí pé wọ́n pè yàn pé wọ́n lágbájá kú, irú kò lámọ̀ tó kú. Ṣáà mọ̀ pé àwọn ará bíi ni wọ́n dẹ̀mí ẹ̀ lẹ́gbọ̀dọ̀. Ara ní í ṣọ́ o, Yorùbá, ara ní í ṣọ́ o. Ibi tẹ́ ẹ wò ó dé yẹn, ohun pásítọ̀ tí wọ́n pa, tí àwọn Fúlàní fìbọn já okùn ẹ̀mí ẹ̀ nígbà tí ìsìn ń lọ lọ́wọ́ nílé ìjọsìn Redeemed Christian Church of God.
Kí lẹ mà?
Tó pa sí gangan ni.
Ibi tí wọ́n pa pásọ̀ yẹn sí ni.
Tó pa pásọ̀ yẹn gangan sí ni.
Apá ìjẹ pásọ̀ yẹn lélẹ̀.
Ni mo clean ẹ̀ lánàá, ibi tó pa sí gangan ni.
Ẹ̀yin gangan lẹ clean ní kínní.
Ẹ ń gbọ́ ìyẹn ara lé, ọ̀gọ́ngọ́ ibi tí wọ́n wà yẹn ni wọ́n ń fẹsẹ̀ pa yẹn pé ibi tí pásítọ̀ tí ó sùn sí, tí wọ́n ní ìbọn fún tó kú sí, ibẹ̀ gangan nìyẹn o. Nínú church gangan ni o. Wọn ò kì í ṣe pé wọ́n mú pásítọ̀ bọ́sítà o, wọ́n bá a lórí prayer, wọ́n dẹ̀ yìnbọn fún bẹ́ẹ̀ straight. Ìyẹn àwọn Fúlàní yìí. Ẹ jẹ́ ká tún play kẹ́tún bẹ́ẹ̀ gbọ́.
Ni mo clean ẹ̀ lánàá, ibi tó pa sí gangan ni.
Ẹ̀yin gangan lẹ clean ní kínní, ibi tí wọ́n pààyàn sí lélẹ̀.
Ibi tó pa sí gangan ni. Ibẹ̀ ni ọrùn wọn wà. Pásítọ̀ Káyọ̀dé Olúwakẹ́mi ibi tó pa wọ́n sí gangan ni.
Kábíyèsí Elédùmarè.
Gbogbo blood wọn ṣì rè.
Apá ìjẹ wọn, apá ìjẹ wọn.
Láì ṣẹ̀jẹ̀ ewúrẹ́, àpẹjẹ ilẹ̀ ń wò yẹn o, àpẹjẹ èèyàn, àpẹjẹ pásítọ̀, èèyàn Ọlọ́run tọ́lọ́hún yàn, tó ta àmì òré lórí, tọ́lọ́hún acknowledge ẹ, èèyàn ẹran ara. Bọ́n ṣe bí wọn, bọ́n ṣe bí àwọn tó ń pààyàn, àwọn Fúlàní tó ń pààyàn kiri náà ni wọ́n ṣe bí èèyàn tí wọ́n yìnbọn, tó ń fi wọn jákun ẹ̀mí èyí o. Fẹ̀kan tẹ́lẹ̀ bá ṣe mọ̀ wọn àtìròyìn táwọn gbọ́ pa wọn ni pé ẹ̀mí màálù ó jọ wọ́n lójú jẹ̀mí èèyàn lọ. Ẹ̀ṣẹ́rú àwọn ẹlẹ́yin Yorùbá fẹ́ bá gbé. Ní àwọn ìgbà kan, mo fi àwọn fọ́nrán kan hàn yín pé ọmọ Fúlàní kékeré kan ni mo fi fọ́nrán hàn yín nígbà náà pé ó mu ọyàn màálù. Bá tẹ̀síwájú ẹ̀yìn.
Ibù tẹ bá gbẹ́sẹ̀ lé tiles dáadáa, ìyẹn jáde lánàá.
Ọlọ́run ní jẹ́ ká rí irú eléyìí mọ́ ọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rí i pé àsìkò lélẹ̀ fún wa láti mọ nǹkan tí à ń ṣe.
Including Bible, fóònù, laptop, gbogbo ẹ̀ ló gbé lọ. Gbogbo ẹ̀rù gbaná kó lọ nínú ṣọ́ọ̀ṣì.
Ṣé ń gbọ́? Wọ́n tún ti mọ́lẹ̀ mọ́ o, wọ́n ti mọ́lẹ̀ mọ́. Ńgbà tẹ́ ẹ lọ, tẹ́ ẹ pa àwọn èèyàn sínú ṣọ́ọ̀ṣì, tẹ́ ẹ kó àwọn èèyàn kó wọnú gbó lọ, kó tó di bọ́ọ̀lù ń dòòlà wọn. Ẹ gbọ́, gbogbo fóònù wọn, báàgì wọn àtàwọn nǹkan míì valuables wọn tí wọ́n kó lọ sí church. Ẹ̀gbẹ́ lómi tó bá ń lọ sóòrò àdílé dàgbọ́n ni. Gbogbo àwọn ẹrù yìí, gbogbo àwọn ẹrù wọn yìí ni wọ́n ní wọ́n kó lọ, wọ́n gba gbogbo ẹ̀, wọ́n dẹ̀ kó wọnú gbó lọ. Ẹnu bàbá wo kọ́ lẹ ti gbọ́ yìí o, ẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn tí wọ́n sọ̀rọ̀ nínú church ni, nínú fọ́nrán tí mo play fún yín yẹn. Èmi ò sí mẹ́gbà tó ṣẹlẹ̀, àmọ́ tí wọ́n wí òun lẹ̀ ń gbọ́ lẹ́nu wọn yẹn. Ẹ tún bá ń play àárín yẹn fún wọn káwọn tó wà nílé ó gbọ́ mi dáadáa o, pé bàbá wo kọ́ ló sọ o.
Including Bible, fóònù, laptop, gbogbo ẹ̀ ló gbé lọ. Gbogbo ẹ̀rù gbaná kó lọ nínú ṣọ́ọ̀ṣì. Gbogbo òkúta kó wá ṣọ́ọ̀ṣì ló gbé lọ. Èmi lọ.
Tó ẹ̀yin ọmọ Yorùbá, kí la kàn yìí o? Àfi k'Elédùmarè kó wá yọ wá nù tá a kó sí i. Now, Elédù anígbàgbọ́ lóòótọ́ pé Elédùmarè máa bá wa ṣe, Àmọ́ Ọlọ́run ò ní sọ̀rọ̀ ìlátọ̀run wá ṣe o. Ó ti wá gbé agbára láwọn kan lọ́wọ́. Ẹ̀yin agbófinró, iṣẹ́ kan yìí o. Àmọ́ àwọ̀ wà ní dá yín dá ànídáṣẹ́ yín dá àwọn agbófinró nìkan. Á pe àwọn Àgbẹ̀kọ̀yà gẹ́gẹ́ bí request àwọn tí wọ́n sọ̀rọ̀ nínú fọ́nrán yìí. Á pe ẹ̀yin Àmọ̀tẹ́kùn gbẹ́gẹ́ yìí náà ó dìde. Ẹ má sùn, ẹ má wararo. Ọwọ́ gbọ́dọ̀ pẹ́ ń sàkékè o, omi gbọ́dọ̀ pẹ́ lẹ́nu. Bẹ́ẹ̀ tí mo bàbá wò pé bí mo bá gbọ́rọ̀ kú èèyàn bí ṣe máa ń ṣe mí, wọ́n máa ń kì mí lọ ni pé ẹ bàbá, nítorí pé èèyàn ẹlẹ́ran ara ni wá. Ńgbà ẹ̀dá òṣùwọ̀n láàyè, ńgbà bá kú tán la máa dèrè. Àmọ́ yàrá wa, ńgbà bá kú tán la máa mọ̀ la mọ̀ yìí. Àwọn àgbàdẹ̀bọ̀n ńlẹ̀ Yorùbá wọn náà kò òkú ló ń sunkún òkú, akáṣọ olórí wa ń sunkún ara wọn. Ta ni ò ní kú? Ta ló kó bá bẹ́ẹ̀ ò ní padà dìgbòrò? Ta ni ò ní padà dìtàn lórí ilẹ̀ ayé yìí? Ta wá ń fi kú, ikú yá ikú, ikú tó yáwọ́, ikú gbóná tàbí ń pa ara wa. Táwọn Fúlàní wá ní ẹ àpẹ́pẹ́ sí kan o, ilẹ̀ àwọn ìlú kan ìlú àwọn làwọn ní ibì kan. Wọ́n claim pé Usman Dan Fodio tó jẹ́ generational father wọn, òun ló ti acclaim ẹ̀ kó tó kú sódì àfọ̀gbà àtàwà lórí ilẹ̀ yìí. Ó dàbẹ́ ni pé àlẹ́tọ̀ sí i. Wọ́n wá ń pa, wọ́n wá descend on àwọn descendant of Oòduà. Wọ́n bẹ̀ ní pa àwọn ọmọlẹ̀ Yorùbá. Ìbọn nìyẹn o. Ṣẹ́ẹ́rì bọn ihò ìbọn lẹ̀ ń wò tó fi fa ilẹ̀kùn yẹn yá o. Kì í ṣe yẹn nìkan o, ó pọ̀ o. Gbogbo tó yìnbọn yẹn sílẹ̀ máa ti rí o. Irú bullet yẹn lásán tó bá wọnú èèyàn, tó bá wọ ara èèyàn, ẹ jọ̀ọ́, báwo ló ṣe fẹ́ rí nígbà tó ṣe àrògiri báyẹn, nígbà tó ṣe ọmọ iron tó dàlú fótóró? Irú ìbọn wo làwọn arábí ń gbé kiri gan? Ta ló àwọn olóńkò bọ̀ yẹn fún wọn gan apá? Àwọn wo ni bàbá àṣàlẹ̀ wọn gan? Wọ́n jẹ ayé láyé Buhari gan o. Kódà wọ́n jẹ ayé, wọ́n jẹ ayé làwọn kan sọ pé kò institution ni wọ́n, pé kíjọba gba tiwọn rò bóyá ń sanwó fáwọn NDDC, ó gbúdọ̀ máa rú àwọn kidnapper náà mọ́. Ọ̀rọ̀ òun mo gbọ́ ńgbà náà, mo wò pé kí lọ́gbẹ̀ẹ́ ẹni tó sọ̀rọ̀, kí ló sọ lẹ́nu ẹ̀ náà? Ẹni tó yẹ kíjọba ní kó lọ gbé ní mọ́ tó sọ̀rọ̀ yẹn, kíjọba ní kó lọ gbé ni. Federal order, executive order, come, ẹ lọ gbé. Kíjọba ṣe kí ni? America will tell you they don't negotiate with terrorists. Kò sí nǹkan tó lè jẹ́ mọ̀ fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìbọn náà fọ́ ilẹ̀kùn yẹn o. Ẹ wo ihò yẹn lára ilẹ̀kùn, ẹ wo ẹni àbá mi ṣàfihàn fún, ẹ wo ihò yẹn, ẹ wo ojú, ẹ wo bó ṣe jáde, ẹ wo bí ọ̀tá ṣe jáde lára ilẹ̀kùn yẹn. Tó bá wọnú ara èèyàn ńkọ́? Ah, eléyìí á fa ẹran èèyàn ya o, eléyìí á fa ẹran èèyàn ya. Ẹ̀yin ọba wálẹ̀ Yorùbá, ẹ ṣàánú ọmọ Yorùbá. Wọ́n bá pọ̀ ọmọ Yorùbá tó ń wọlé fẹ́ jọba lé lórí o. Ìkọ̀ọ̀kan báyìí ló máa sọ̀rọ̀ yìí dáa tó fẹ́ máa fọ ọmọ wọ ilẹ̀ Yorùbá yọ o. Ìfura ọ̀rọ̀ yìí dẹ̀ ó ń pè fún àkíyèsí àti ìtẹ́pẹ́pẹ́. Olóyè Ìgbòho ṣe díẹ̀ o. Bó bá wà nílé, ọ̀rọ̀ yóò ní bó ṣe rí yìí o. A dẹ̀ ti ń pe a ti ń fọ́ rere sẹ́yìn tẹ́ jẹ́ ẹ̀hún alágbára àti alákòóso wípé ó ti ń tásìkò tó yẹ kẹ́ bá wà ní sọ̀rọ̀ yìí, ẹ dáríjì ẹni tá à ń wí yìí. Ìwò bọ́n èyí tí à ń ṣe lápẹẹrẹ fún yín wípé gbà kan rọrùn òun ni wọ́n ń gbé kiri. Ẹ wo ẹnu ihò yẹn, tó bá jẹ́ ṣe ẹni àbá mi zoom ẹ̀ kan rí dáadáa. Ẹ wo ẹnu ihò yẹn o, ẹ wo iye perimeter ẹ̀. Ìbọn tí wọ́n ń gbé lọ káwọn èèyàn mọ́lé nìyẹn o, tí wọ́n ń yìn fáwọn ọmọ, fáwọn èèyàn, láì ṣe pé èèyàn fẹ́ èèyàn pa ẹtu àbọ̀ ọ̀yà nínú igbó àbágbọ̀nrín. Ọmọ èèyàn ni wọ́n ń bi búrú bullet yẹn kọlù. Ṣé ni pé àwọn arábí yóò láàánú wọn? Ọ̀rọ̀ wọn ò dẹ̀ kò ń ṣeré, ọ̀rọ̀ wọn ò dẹ̀ ń ṣe àwàdà. Àmọ́ ní báyìí o, Ọlọ́run ti wá fi àyílẹ̀ fáwa náà ká gbára wa o. Ọlọ́run fún àyílẹ̀ fún wa ká gbára wa. Àmọ́ pé àwọn tó ń ṣe wọn ò dúró iṣẹ́, àmọ́ àwa náà, bó bá kọwájú sí ẹ kó o ta o, bó bá kẹ̀yìn sí ẹ kó o ta, bó bá pọ̀ nìkan dérò ààrẹ ẹ̀ pa. Ẹ̀yin ọlọ́pàá, iṣẹ́ ìdọ́wọ́ yín o.
Ẹ̀yin tẹ̀ jẹ́ paramilitary náà, gbogbo yín, iṣẹ́ ìdọ̀wọ́ yín. Àfẹ́ ikú, ikú kọ́ máa kí ọkọ̀ máa kú, ká máa gbọ́ pé òkú yà àfẹ́ mọ́sẹ́. Ẹ dẹ̀ mọ bàbá wo pé mi ò ń tẹnu mọ́ nǹkan méjì, mi ikú yẹn mi ò dẹ̀ fẹ́ gbọ́. Nígbà bí kò Ọlọ́run bá dé, ká gbà pé kú Ọlọ́run ni, kò sẹ́ni tí ò ní kú. Ẹ máa bá mi like, bẹ́ẹ̀ bá wò lórí amóhùnmáwòrán, ẹ bá mú fóònù yẹn lọ sórí YouTube yín, kẹ́ link program, kẹ́ bá mi like. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní wẹ́ẹ́ tẹ̀ wá lórí ètò.